Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you. And if you're new here, welcome. Thank you for being part of the family. Please don't forget to hit on the share button, likes, and subscribe. And don't forget to hit on that notification bell for more upcoming videos. And in the comment section, please no derogative comments. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye. Hello everyone, welcome to Toyeen.
Ẹ tọ́jú ọmọ yín, ẹ tọ́ àwọn ọmọ yín torí ọjọ́ ọ̀la ni. Ṣé ń gbọ́? Wọ́n ní kẹ́ ẹ kọ́ wọn kọ́ gbẹ́kọ̀ọ́ torí ọjọ́ ọ̀la ni. Ẹ wo, ìyàwó burúkú dùn fẹ́, àna burúkú òun ni ò ṣe é ní. Látijọ́ tí ọmọ yín ti kó kúrò, ẹ pè mí. Ìgbà tọ́mọ yín wá ń bẹ̀bẹ̀, à ń rí miss call yín, ẹ̀ ń ké lórí fóònù. Ìgbà tọ́mọ yín ké TV tó kẹ́rù sá lọ, àárín yín, ẹ pè wá. Bọ̀gbà tọ́mọ yín gbé lọ́dọ̀ mi, mò ń fún yín lówó ọjà, mò ń fún yín lówó gbogbo ẹ̀, ẹ̀ ń gbowó. Ẹ wò ó, àna burúkú ò ṣe é ní. Ẹ tọ́jú ọmọ yín o. Ọmọ yín lórí ìrìnkúrìn, ìrìnkúrìn ẹ̀ ti pọ̀ jù. Ẹ tá a rò pé lórí ni, tá a fẹ́ máa sọ́dọ̀ lórí lọ. Olóyè burúkú tọ́ǹtù àbí olóyè burúkú náà ni kò lè tọ́ǹtù olóyè rẹ mọ́. Olóyè burúkú tàyíṣe olóyè burúkú. Ẹ wò ó, ní pé ìgbà tóun délé mi ni mo lówó ẹgbọ́, sóhun lajé mi ni, sóhun lògo mi ni. Kí tó mọ̀ yá rẹ, mo ti blow, mo ti ń lo mọ́tò, mo ti ń lo gbogbo rẹ̀. Ṣé wọ́n ni mo fi ṣoògùn owó ni? Olórí burúkú, ẹwẹ́ yín wèrè, ẹwẹ́nu wèrè onísọ. Ṣé ìyá ẹ ló bí mi? Orí yín burú. You are not my blessing. Tọ́ba tó wá sọ pé obìnrin ni blessing wife. Are you my blessing wife? Ẹ tọ́jú ọmọ yín, ẹ tọ́ àwọn ọmọ yín torí ọjọ́ ọ̀la ni. Ṣé ń gbọ́? Wọ́n ní kẹ́ ẹ kọ́ wọn kọ́ gbẹ́kọ̀ọ́ torí ọjọ́ ọ̀la ni. Ẹ wo, ìyàwó burúkú dùn fẹ́, àna burúkú òun ni ò ṣe é ní. Látijọ́ tí ọmọ yín ti kó kúrò, ẹ pè mí. Ìgbà tọ́mọ yín wá ń bẹ̀bẹ̀, à ń rí miss call yín, ẹ̀ ń ké lórí fóònù. Ìgbà tọ́mọ yín ké TV tó kẹ́rù sá lọ, àárín yín, ẹ pè wá. Bọ̀gbà tọ́mọ yín gbé lọ́dọ̀ mi, mò ń fún yín lówó ọjà, mò ń fún yín lówó gbogbo ẹ̀, ẹ̀ ń gbowó. Ẹ wò ó, àna burúkú ò ṣe é ní. Ẹ tọ́jú ọmọ yín o. Ọmọ yín lórí ìrìnkúrìn, ìrìnkúrìn ẹ̀ ti pọ̀ jù. Ẹ tá a rò pé lórí ni, tá a fẹ́ máa sọ́dọ̀ lórí lọ. Olóyè burúkú tọ́ǹtù àbí olóyè burúkú náà ni kò lè tọ́ǹtù olóyè rẹ mọ́. Olóyè burúkú tàyíṣe olóyè burúkú. Ẹ wò ó, ní pé ìgbà tóun délé mi ni mo lówó ẹgbọ́, sóhun lajé mi ni, sóhun lògo mi ni. Kí tó mọ̀ yá rẹ, mo ti blow, mo ti ń lo mọ́tò, mo ti ń lo gbogbo rẹ̀. Ṣé wọ́n ni mo fi ṣoògùn owó ni? Olórí burúkú, ẹwẹ́ yín wèrè, ẹwẹ́nu wèrè onísọ. Ṣé ìyá ẹ ló bí mi? Orí yín burú. You are not my blessing. Tọ́ba tó wá sọ pé obìnrin ni blessing wife. Are you my blessing wife?